Ọba Ifọ̀ Muhammadu Semiu Samiu Abdul Samiu, ọba orílẹ̀ Ifọ̀. Ẹ dákun, níbo lọ́ba Ifọ̀ wà náà? Níbo lọ́ba Ifọ̀ wà? A ní láti gbọ́ nǹkan kan nípa ọba Ifọ̀. Níbo ní ń gbé? Níbo ló wà? Abdulsemi ọba orílẹ̀ Ifọ̀, ọba orílẹ̀ Ifọ̀. Ẹ dákun, fídíò yìí mo fẹ́ kó dọ̀dọ̀ ọba orílẹ̀, torí pé ó ti kúrò lẹ́wọ̀n, ó ti wà ń gbòòrò. Òun náà ti wà lórí social media, yóò máa wo social media, torí pé inú tí ò lè jẹ́ kéèyàn ó ronú, tí máa jẹ́ kéèyàn ó tètè pa ìrònú rẹ ní social media wà. So ìgbà tó sì wà lẹ́yìn àkàtà àwọn ọlọ́pàá, gbogbo fídíò tá à ń ṣe nígbà yẹn, ó ṣeé ṣe kọ́ mọ́ rí. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé fídíò tá à ń ṣe tí tá a bá ṣe láàárọ̀ yìí, àwọn fídíò tá à ń ṣe lẹ́yìn ìgbà tó ti kúrò ní kọ́sítọ́dì àwọn ọlọ́pàá, yóò máa rí. Kò sẹ́ńtì bẹ́ẹ̀ nu ayé tí ò wo social media nowadays. So àkọ́kọ́ náà, mo appreciate àwọn ọlọ́pàá, mo appreciate àwọn ọlọ́pàá gan-an. Mo dẹ̀ appreciate ìjọba Ogun State, ìjọba Ogun State, mo appreciate yín o, kudos to you. Ẹ kú iṣẹ́ takuntakun, àmọ̀rírì yín. Kódà bẹ́ẹ̀ ṣe nǹkan kan mi lórí ọ̀rọ̀ Abdulsemi ọba orílẹ̀ Ifọ̀, lórí ọ̀rọ̀ rẹ̀ ń nì tẹ́ ẹ tiẹ̀ gbégbèsè lé lórí. Ogun State government, kudos to you, mo gbé fún yín. Ẹ ṣe dáadáa, ẹ ṣe ń tọ́ tẹ́ àwa aráàlú lọ́rùn ní aspect yẹn. Aspect míì ẹ lè má ṣe ń tọ́ tẹ́ wa lọ́rùn o, but that aspect, ibi tí àwa aráàlú, ibi tá à ń lọ lè bá wa lọ, n tá a fẹ́ lè bá wa fẹ́. Ẹ dákun, ó wá ó ti ń rúgbó bọ̀ o, spiritually ni o, ó ń rúgbó bọ̀ o spiritually, ó ń rúgbó bọ̀ spiritually o. Ntọ́jẹ́ kí n wá láàárọ̀ yìí nìyẹn, ntọ́jẹ́ kí n wá sórí social media láàárọ̀ yìí nìyẹn. Mo wá purposely because of Semi Abdul Semi àti Quadri, àti Quadri eléyìí tí pásítọ̀ kan pa nílùú Èkó. I come in peace purposely, or I come in war, or I come in peace purposely because of Semi and Sodiq ni àbí Kudus, Sodiq. Ọba eléyìí tí ọmọ tí pásítọ̀ kan pa, ọmọ LASU, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ parí ní LASU, tó study political science ní Lagos State University, tí pásítọ̀ kan pa tọ́jú ọmọ Abẹ́òkúta. Ṣùgbọ́n kí n tó bọ́ sórí ọ̀rọ̀ ọmọ tí pásítọ̀ pa nílùú Èkó, mo ní láti kọ́kọ́ sọ̀rọ̀ nípa Abdulsemi ọba orílẹ̀ Ifọ̀ x x x kì í sọba o, ọba tó forí àpèrè sílẹ̀ tí ò sì ní í débẹ̀ mọ́ láéláé, tó jẹ́ ọba orílẹ̀ Ifọ̀ nígbà kan rí, ọba orílẹ̀ Ifọ̀ nígbà kan rí tí ò ní débẹ̀ mọ́. Kọ́dì náà ní ẹ ṣeun, torí pé gbogbo wa oníkálukú ló ní ẹ̀bùn tọ́lọ́run fún o. Mo mọ ẹ̀bùn tọ́lọ́run fún mi. Ẹni gbogbo ẹnì kọ̀ọ̀kan tí ń gbọ́ mi, oníkálukú ló lẹ́bùn tọ́lọ́run fún, àfi tó o bá discover ara rẹ lókù, tó o bá ti discover ara rẹ lókù. Mo mọ ẹ̀bùn tọ́lọ́run fún mi, ìwọ tó ń gbọ́ mi mọ ẹ̀bùn tọ́lọ́run fún ọ. Wọ́n jẹ́ kó yé mi, wọ́n gbé wá fún mi, wọ́n dẹ̀ fi hàn mí pé Sẹ̀míù ọba Ifọ̀ nígbà kan rí, ó ti ń dìrẹ̀ bẹ́ẹ̀, ó ti ń lọ káàkiri, ó ti ń bẹ̀bẹ̀ káàkiri pé kán foríjì òun, ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n jẹ́ kó yé mi, wọ́n gbé wá fún mi, wọ́n fún mi rí, Wọ́n fún mi rí, Ọlọ́run ọba fún mi rí pé Sẹ̀míù o, ó ti ń bẹ̀bẹ̀ kiri ọ̀dọ̀ àwọn èèkàn èèkàn, àwọn lọ́gàlọ́gàá, àwọn èèkàn òṣèlú pé kán dákan. Bẹ́ẹ̀ ni àwọn tí sì ń lo Sẹ̀míù ti ń gbé lẹ́yìn káàkiri o, wọ́n ń gbé lẹ́yìn káàkiri o. Ìtọ́jẹ́ kí n jáde nìyẹn o. Sẹ̀míù must not install again as an ọba in Ifọ̀ again o. Gbogbo ẹni tó bá ń gbé Sẹ̀míù lẹ́yìn kiri láti pé kí wọ́n install rẹ̀ padà gẹ́gẹ́ bí ọba nílùú orílẹ̀ Ifọ̀, ẹni yẹn ò ní lẹ́yìn o, kò ní lẹ́yìn o, kò ní lẹ́yìn o. Torí pé tí Sẹ̀míù bá ti débẹ̀, ẹ̀yin ní ọ̀kọ́kọ́ dojú ìjà kọ. Ẹ lọ kan tí mo ń sọ yìí sílẹ̀, ẹ lọ kan tí mo ń sọ yìí sílẹ̀. Oníkálukú ló ní ẹ̀bùn. Wọ́n ń gbé Sẹ̀míù, bó ti ẹ̀ gbé Sẹ̀míù ò lè débẹ̀ mọ́, kò lè débẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń gbé lẹ́yìn kiri, ẹ̀yin tẹ́ ń gbé lẹ́yìn kiri, ẹ̀yin aláyé bàjẹ́ tẹ́ ń gbé Sẹ̀míù lẹ́yìn kiri, ó a lè jẹ́ bàbá yín ni Sẹ̀míù ṣe báyẹn sí, kí ni yóò dùn? Só lè jẹ́ mọ̀lẹ́bí yín kan ni Sẹ̀míù ṣe báyẹn lórí dínkù ló embarrass? Só lè jẹ́ mọ̀lẹ́bí yín ni Sẹ̀míù ṣe báyẹn sí, kí ni yóò dùn? Ex ọba orílẹ̀ Ifọ̀, wọ́n fi hàn mí, mo rí, mo wulẹ̀ rí, wọ́n fi hàn mí lójú àlá tí mo rí tíbi tí ń dọ̀bálẹ̀, tí ń bẹ̀bẹ̀ pé kán dákun, ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́. Lójú àlá yẹn, wọ́n install rẹ̀ gẹ́gẹ́ bí ọba padà o, wọ́n install rẹ̀ gẹ́gẹ́ bí ọba padà o. Tó bá jẹ́ pé wọ́n lọ install rẹ̀ gẹ́gẹ́ bí ọba padà ní lójú àlá yẹn, àjọ mú nǹkan lè tó ráwa gan yóò lè rí tààtà ẹ ò à ní béèrè kankan fúnra ọwọ́ ara wa, á rí pa apá odidi ẹran lọ́wọ́ ara wa lórí pé Sẹ̀mí ò ní débẹ̀. Kọjá màálù ní, kọjá pé odidi màálù ló ní ìdí ká fi ṣe sàrà lórí pé kọ́mọdé bẹ́ẹ̀, á ṣe lọ́wọ́ ara wa pé àní kò gbọdọ̀ débẹ̀ mọ́. Irú eléyìí kò yẹ ní ipò aṣáájú nínú ìlú. Ẹ pé Ifọ̀ ọ̀kan mi, Ọ̀ṣun mọ́ wà, Ogun State ní Sẹ̀mí wà. Ṣùgbọ́n when we are talking of humanity, humanity n ti ń jẹ́ humanity, ntọ́jọ́ kan gbogbo wa ní. N ti ń jẹ́ humanity, ntọ́jọ́ kan gbogbo wa ní. Báwo lèèyàn kan ṣe lè jẹ́ aṣáájú olórí nínú ìlú, aṣáájú láwùjọ, kọ́ máa ṣe báyẹn? Wọn kì í fẹ́ràn kó jọba o, wọn kì í fi jàǹdùkú joyè. Ibi tí wọ́n bá ti fi ẹranko jọba, tí wọ́n bá ti fi jàǹdùkú joyè, ìlú náà ò lè tò. Kí ni ń jẹ́lú? Èèyàn ní ń jẹ́lú. Tá a bá ń sọ pé ìlú kan ọ̀dà, ìlú kan ọ̀dà, àwọn èèyàn kan ní bẹ́ẹ̀ náà ìlú yẹn tàn da táyé fi sọ̀lú ló kọ pé ìlú yìí ọ̀dà. Ẹ rí i pé nílẹ̀ Yorùbá wọ́n sọ pé àwọn ìlú kan ní kẹ́ ẹ fẹ́, ẹ má fẹ́ ìlú kan. Kí ló ṣẹlẹ̀ sí ìlú tán ní kẹ́ ẹ má fẹ́ yẹn? Ṣé báwọn ọmọ àwọn ìran kan tí wọ́n ti fẹ́ràn wọn nínú ìlú ń rí tán rí bí wọ́n ṣe ṣe ló jẹ́ kí àwọn tí wọ́n ń condemn ìlú yẹn máa condemn ẹ pé ìlú báyìí ò dáa o, ẹ má fẹ́ wọn o, tẹ́ ẹ bá fẹ́ wọn, wàhálà lẹ́fẹ́ o. Torí àwọn ọmọ tí wọ́n ti fẹ́, èèyàn tí wọ́n ti bá ṣe nínú ìlú, ìṣesí tó ṣe ló jẹ́ máa condemn ìlú. Pẹ̀lú kan bẹ nílẹ̀ Yorùbá tí ọ̀dà, kò sílùú tí ọ̀dà, èèyàn bẹ̀ ni ọ̀dà. Tí èèyàn ti ń bẹ nínú ìlú bá dáa, ìlú máa dáa. Tọ́ba bá dáa nílùú, ìlú ọ̀dà. Sẹ̀míwù ti ń bẹ̀bẹ̀ kiri. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, tẹ́ ẹ bá lọ fọwọ́ sí pé kí Sẹ̀míù ó padà sí ipò ọba, bygone is bygone, ó ti lọ, ó ti lọ nìyẹn. Sẹ̀míù ò gbọ́dọ̀ débẹ̀ mọ́, kò sì ní débẹ̀ mọ́ tìrantìran. Gbogbo ẹni ọba ń gbé lẹ́yìn kiri tẹ́ ẹ ní kó padà sí ààyè nì, ẹ ní nífọ̀kànbalẹ̀ o, ẹ̀yin náà ò ní nífọ̀kànbalẹ̀ o, torí pé ìjọ tí Sẹ̀míù ti kúrò níbẹ̀ ni àwọn ará orílẹ̀ Ifọ̀ ni wọ́n ti wà nínú ìfọ̀kànbalẹ̀, lẹ́mí wọ́n ti balẹ̀, ni wọ́n ti ń gbégbé ayé àlàáfíà. Ọ̀nà pásítọ̀ padà kú, ọ̀nà mọ̀fásírù ìlú, ó ti kó gbogbo àwọn aráàlú láyà jẹ. Ẹ dákan, ṣé ipò olórí náà nìyẹn ká máa gbé inú ayé bí ẹni páàní kú mọ́? Sẹ́rù yìí ń lẹ́yẹ àwọn kan tó wá fẹ́ máa gbé lẹ́yìn káàkiri láti máa bẹ̀bẹ̀ fún ẹni ó bá bẹ̀bẹ̀ fún Sẹ̀mí ò ní nífọ̀kànbalẹ̀. Ó ti ń fòrú rìn bí ọ̀rọ̀.
Ẹ tètè yẹn ẹlòmíín sáàyè òní. Ẹni tẹ́ bá wá fẹ́ yàn sáàyè òní, ààyè tí Sẹ̀míù ti kú o, kóṣù 6 ò tó pé, a fẹ́ rí ọba tuntun lórí àpèrè yẹn. Ẹ̀yin ará orílẹ̀ Ifọ̀, mò ń bá yín sọ̀rọ̀. Kóṣù 6 Sẹ̀míù ò tó pé, mo fẹ́ wá síbi coronation ọba tuntun nílùú Ifọ̀. Màá wá, mò ń bọ̀ ńbẹ̀, mò ń bọ̀ ńbẹ̀. Kóṣù 6 Sẹ̀míù ò tó pé, ẹ̀yin ará orílẹ̀ Ifọ̀, ẹ dákan mọ́ bẹ́ẹ̀ ní ẹ̀yin àgbààgbà gidi ni o. Kì í sáwọn oníjẹkújẹ tí wọ́n fi Sẹ̀míù jẹ o. Àwọn oníjẹkújẹ tí wọ́n fi Sẹ̀míù jẹ, wọ́n ti ń gbé lẹ́yìn kiri, ṣùgbọ́n Sẹ̀míù ò ní ràánú gbà. Ọlọ́run wọ̀ọ́lá yóò wọlá pé òun gangan ọ̀sánú kò ní ràánú gbà. Inú àwẹ̀ la wà yìí, yóò wọlá gbogbo ẹni tí ń gbà àwẹ̀, yóò wọlá gbogbo àwọn wòlíì Ọlọ́run, àwọn tó pamọ́ àtàwọn tán hàn. Sẹ̀míù ò láàánú lójú, kò láàánú lójú. Ọlọ́run ò ní jẹ́ kó náà ráàánú gbà láti padà sáàyè òun, kò sì ní kò ní bẹ́ẹ̀ ni kò ní ráàánú gbà láti padà sáàyè òun, torí pé Ọlọ́run ọba ìsalábòsí. Inna Allaha la yaslimu nasa shay'an walakinna nasa anfusahum yaslimun. Ọlọ́run yìí sábòsí, kì í Ọlọ́run kì í sọba alábòsí. Tọ́lọ́run bá jọba alábòsí ni ní Sẹ̀míù ó padà sáàyè òun. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ọlọ́run ọba bó ṣe pera rẹ̀ ní jẹ́ bóun yìí sọba alábòsí, gbogbo ibi tí Sẹ̀míù bá ti ń wà àánú dépò ń fẹ́ padà sáàyè, yóò máa jìyà kú, yóò máa jẹ̀yà kú ń bẹ̀ ni, kò ní ráàánú gbà ń bẹ̀, kò ní ráàánú gbà ń bẹ̀. So gbogbo ẹ̀yin, gbogbo àwọn tó bá sì jẹ́ ìjòyè tán rí bíi ti Sẹ̀míù tán bẹ láàfin yẹn, ẹ lé wọn dànù, ẹ lé wọn dànù, wọ́n dà lúrú. Ẹni rere la fi joyè, èèyàn tó níwà pẹ̀lẹ́ la fi joyè, èèyàn gidi tó ní reputation gidi la fi joyè. Ẹ má fi jàǹdùkú joyè mọ́, ẹ má fi táùtì joyè mọ́, ẹ má fi tọ́ọ̀gì joyè mọ́, ẹ má fi wílígánsì joyè mọ́. Àbọ̀ rẹ̀ lẹ́rí nílùú ilé orílẹ̀ Ifọ̀ yẹn o, àbọ̀ rẹ̀ òun lẹ́rí lórílẹ̀ Ifọ̀ yẹn. Ìlú tá a bá ti ń fi tọ́ọ̀gì joyè, tá a ti ń fi táùtì joyè, tá a ti ń fi wílígánsì joyè, kí lẹ ṣe? There won't be any peace in that town. Kò ní sí àlàáfíà nínú ìlú náà, wọ́n á máa terrorize ibẹ̀ ni. Kò ní sí àlàáfíà nínú ìlú náà. Gbogbo àwọn tó bá rí bí rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba yóò tún máa tú wọn láṣìírí. Gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ìjòyè bíi ti ex ọba Ilé Ifọ̀, ẹ lé wọn kúrò nínú ọmọ palace, ẹ̀yìn àwọn míì, àwọn tí ó tán lù ṣe, àwọn tí ó jẹ́ kí wọ́n ní àlejò ní sì kẹta àlù o, àlejò ní kẹta àlù, àwọn tí wọ́n accommodate àlejò, tí wọ́n gbégbé ìgbé àlàáfíà pẹ̀lú àlejò nínú ìlú, àwọn tí wọ́n fẹ́ràn àlejò, ẹ̀yìn wọn sípò. Kì í sáwọn tí wọ́n máa gbalẹ̀ lọ́wọ́ àwọn tó ti ralẹ̀, kì í sáwọn tí wọ́n máa terrorize àwọn tó ti ralẹ̀ náà lù, kì í sáwọn tí wọ́n máa gbalẹ̀ onílẹ̀, kì í sáwọn tí wọ́n máa gbalẹ̀ onílẹ̀ táwọn tó máa fọwọ́ ọlágbá wọn lójú, táwọn máa lé wọn pa. Àwọn ní kẹ́ ẹ fi joyè o. Àwọn bíi Sẹ̀míù táwọn jọ ń ṣe, ẹ lé wọn kúrò lórí ipò, kí wọ́n máa bá Sẹ̀míù lọ, ẹ jẹ́ máa bá ọba wọn lọ. Ẹ tètè yan ọba míì nílùú Ilé Ifọ̀, ẹ yan ọba míì, ẹ tètè yan kó láàrin kó sùn mẹ́fà yín ó tó pé. Ẹ dákan, a fẹ́ rí invitation lórí social media pé ọba tuntun fún orílẹ̀ Ifọ̀, a fẹ́ rí. Ẹ dákan, ẹ dákan. Tí Sẹ̀míù bá fi padà, ìyà ó jẹ, ìyà ó jẹ ṣé gèsè ńlá nílùú Ilé Ifọ̀. Tí Sẹ̀míù bá fi padà, ìyà ó jẹ, ìyà ó jẹ, orí yẹn máa tó pé. So títí Sẹ̀míù nìyẹn o. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ náà ni ọ̀rọ̀ nípa ọmọ Sodiq tí wọ́n pa nílùú Èkó, ọmọ Aláṣù yẹn. Inú mi dùn pé a sọ̀rọ̀, àwọn ọlọ́pàá dẹ̀ react lórí ọ̀rọ̀ tá a sọ. A ní kí àwọn ọlọ́pàá bá wa gbégbèsè lórí pé wọ́n ti fẹ́ dọwọ́ bo ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Sodiq ọmọ Aláṣù tí wọ́n pa nílùú Èkó, tó jẹ́ ọmọ Ogun State. Ọmọ ìlú Ògùn ni Sodiq, ṣùgbọ́n Èkó ní ń gbé, LASU lọ́lọ́, Lagos State University lọ́lọ́. Inú wa dùn pa sọ̀rọ̀, a pariwo síta pé ìdájọ́ òdodo ò wáyé lórí ọ̀rọ̀ ọmọ yìí. Àmọ́ báwọn èèyàn ṣe jáde nígbà tí wọ́n pa Hausa nílùú Ìlọrin, kí ló dé tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde nígbà tí wọ́n pa Sodiq, tí pásítọ̀ pa Sodiq? Nígbà tí àáfàá pa Hausa nílùú Ìlọrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún jáde lórí social media. Alábòsí pọ̀ nínú àwọn èèyàn. Ọmọ aráyé ya alábòsí púpọ̀ o.
Àáfàá ọ̀pààyàn, gbogbo ayé jáde, wọ́n ń gbé fọ́tò ẹ̀ kiri. Pásítọ̀ pààyàn, èèyàn mélòó nínú ẹ̀ tó sọ̀rọ̀ Haúsá ló sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pásítọ̀ tó pààyàn yìí? Mélòó nínú èèyàn lọ́sọ̀lọ́sọ̀? Àwọn èèyàn yalábòsí, àwọn èèyàn yalábòsí. Mo jáde, mo sọ̀rọ̀ lórí ẹ̀, mo dẹ̀ pé àwọn ọlọ́pàá pé ẹ̀yin ọlọ́pàá, ẹ dákun, ẹ bá wa take over case, ẹ hijack, ẹ gba case kúrò lọ́wọ́ àwọn tí ń ṣe case Sodiq. Almost 2 months, wọn àròjútu case. Ó túmọ̀ sí pé àwọn táhàdù case yẹn, wọn capable, wọn capable. Wọ́n ti fẹ́ fi ọwọ́ ọlá gbá àwọn family wọn létí, wọ́n ti fẹ́ fọwọ́ bo òdodo. Apariwo bẹ́ẹ̀ síta, inú wa wá dùn pé iléeṣẹ́ ọlọ́pàá ìṣe alábòsí, iléeṣẹ́ ọlọ́pàá wọn ìṣe alábòsí, àfi tí kàńdá kàńdá iléeṣẹ́ ọlọ́pàá tó bá ṣiṣẹ́ ṣe lókù. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀fẹ́ náà àbòsí o. Orí social media náà ni mo ti láti pariwo pé bàbá wa Prince Adéjọbí, pé kán bá wa kán dákan lórí case, kí wọ́n bá wa rí sí i, ká má dáadáa àwọn tí ń ṣe, torí pé àwọn tí ń ṣe ti fẹ́ gbàbọ̀dè, wọ́n ti fẹ́ gbàbọ̀dè, wọ́n ti fẹ́ gbàbọ̀dè. Irú ìwádìí wo náà ń ṣe láàrin oṣù 2 tá àwa rí òkodoro, tá à rí ẹnì kankan mú, táyà kankan ò tí ì sí nínú cell ẹ́? Wọ́n dẹ̀ ti mọ àwọn corporate, àwọn tí nǹkan ìsímọ́ lórí gangan tí wọ́n jẹ́ afẹ̀sùnkàn. Àwọn tá a fẹ̀sùn kàn, ilé ẹjọ́ ni wọ́n sọ pé wọ́n guilty, wọ́n jẹ̀bi. Ṣùgbọ́n àwọn tá a fẹ̀sùn kàn àti ráwọn pásítọ̀ ń bẹ́nu àwọn tá a fẹ̀sùn kàn ẹ́. Lady ọmọ tó pè láàsì, ó ń bẹ́nu àwọn tá a fẹ̀sùn kàn. Ọmọ pásítọ̀ ń bẹ́nu àwọn tá a fẹ̀sùn kàn. Kí ló dé tán kó wọn? Ṣùgbọ́n ìgbà adúpẹ́ pé gbà tá a jáde, tá a pariwo síta, Prince Adémúyìwá Adéjọbí, wọ́n gbégbèsè. Iléeṣẹ́ ọlọ́pàá lápapọ̀, wọ́n gbégbèsè. Mo rí news lánàá, láti jẹta mo ti rí news pé iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti take over, wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ Sodiq. Wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ Sodiq. Inú wa dùn, ayọ̀ wa kún. Ẹni ó bá ṣe dáadáa, lópin ìgbà tá a bá ń sọ̀rọ̀ àwọn tí ò ṣe dáadáa, ẹni ó bá ṣe dáadáa, ó yẹ ká sọ̀rọ̀ rẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ̀ ń ṣe dáadáa o, ẹ̀ dẹ̀ ń gbìyànjú. Ọlọ́run máa bá wa kún yín lọ́wọ́. Àwọn kàńdá tán, àwọn kàńdá náà rẹ̀ sì tán lè fẹ́ máa baṣẹ́ ọlọ́pàá jẹ́ látara kán ródodo, kán máa fọwọ́ bò ó. Tí nǹkan bá yẹn bá ṣẹlẹ̀ sọ yẹ kán ẹ̀sẹ̀ tó máa sọ fún bàbá pé kọ́ lọ́ máa wówó wá. Ẹni tó ọmọ rẹ̀ kú tẹ́ tó ní kọ́ lọ́ máa wówó wá, owó tracking, owó kinní kan. Ṣé bàbá lọ́yọ̀ máa sanwó tracking? Ṣé kò ní iye tán ń yà sílé iṣẹ́ ọlọ́pàá lórí irú nǹkan, irú ìṣẹ̀lẹ̀ yẹn ni? Ó ní iye owó, ní iye bọ́jẹ̀tì ti lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá lórí irú ìṣẹ̀lẹ̀ yẹn náà. Tó wá ní kí bàbá ọmọ mowó tracking wá, owó gbó, owó àwo, bàbá ta mọ́tò, ń ta dúkìá lórí pé ọmọ rẹ̀ kú. Ọmọ tó ti kú tán wá tán tí ì rí wọn àti ìrókù wọn àráàyè wọn àrókù, ẹ̀tọ́ ní kọ́ lọ́ máa wówó wá, ó tún wá ń dáwó kalẹ̀ débi pé bàbá tó ta mọ́tò. So ṣùgbọ́n àpariwo síta lórí ọ̀rọ̀ Sodiq, mo dẹ̀ yẹn Alhaji Oríyọmí Hamzat lórí ọ̀rọ̀ ọmọ náà. Àwọn náà pariwo, wọ́n pariwo lórí ọ̀rọ̀ Quadri, Quadri, astagfirullah, Quadri, Quadri tó Quadri ni, lórí ọ̀rọ̀ Quadri, ọmọ Lásù tó ń gbèlú Èkó tí pásítọ̀ pa. Quadri, ọmọ Lásù tí ń gbèlú Èkó tí pásítọ̀ pa, tó jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta tí wọ́n sọ pé pásítọ̀ pa, tí pásítọ̀ jẹ́ afẹ̀sùnkàn. So àwa dúpẹ́, ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, ẹ ti take over. Inú wa dùn, inú wa dùn, ayọ̀ wa sì kàn, torí pé ọmọ yẹn ò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ o, kò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ o. Ìwádìí tẹ́ ẹ ṣe títí títí tá a fi rí ẹni tó pa Hafsa, a gbọ́dọ̀ ṣerú ìwádìí náà lórí ọ̀rọ̀ pásítọ̀ yìí o. Pásítọ̀ tán fẹ̀sùn kàn pé òun ló pa, tán fẹ̀sùn kàn pé òun ló pa Quadri, irú ìwádìí yẹn náà gbọ́dọ̀ wáyé lórí ọ̀rọ̀ pásítọ̀ yìí, àtọmọ pásítọ̀ àti girlfriend ẹ̀, ẹni tó pè ní girlfriend ẹ̀. Irú ìwádìí yẹn gbọ́dọ̀ wáyé lórí tiẹ̀ náà o. Ibi tí Quadri wọlé sí, a gbọ́dọ̀ mọ̀ o. Wọ́n pín ẹrin ẹni, wọ́n ta ẹrin ẹni, wọ́n gé ẹrin ẹni, wọ́n lu ẹrin ẹni. Ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ o, ẹ̀ ń ṣiṣẹ́ o, ẹ̀ ń ṣiṣẹ́ o. Mo gbé fún yín tán o lórí ọ̀rọ̀ Haúsá nílùú Ìlọrin, mo gbé fún yín tán o. Ẹ̀ ń ṣiṣẹ́ o, ilé ọlọ́pàá ń ṣiṣẹ́ o, iléeṣẹ́ ọlọ́pàá ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ gan ni o. Àfi tán tí àwọn àṣàwọ̀ wọn bá handle, tí wọ́n bá handle case lókù láwọn àṣàwọ̀ àwọn akóhùnjẹ.
Àwọn tó jẹ́ pé nǹkan fẹ́ jẹ lẹ́nu àwọn ò wọn ní human feeling. Sẹ́yìn lè ní human feeling? Odidi ọmọ èèyàn kú, tó bá jẹ́ ọmọ tiẹ̀ ló kú, tó bá jẹ́ ọmọ tiẹ̀ wá tiẹ̀ fi ẹni tó ọmọ rẹ̀ kú yẹn, ẹni tán gbé ọmọ rẹ̀ lọ tí ò rí, fi irú ẹni sí position tiẹ̀ síbí wọn náà bímọ. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ ẹ jẹ́ àsáwọ̀ láàrin iléeṣẹ́ ọlọ́pàá, torí àwọn ọlọ́pàá gidi ń bẹ, aláwọn àwọn èèyàn, aláwọn èèyàn nínú sí iléeṣẹ́ ọlọ́pàá, alábùrò níbi iṣẹ́ ọlọ́pàá, alẹ́gbọ̀n níbi iṣẹ́ ọlọ́pàá, aníbàbà níbi iṣẹ́ ọlọ́pàá tí wọ́n dẹ̀ dá. Àwọn tán dá ń bẹnu sí ọlọ́pàá tí wọ́n pọ̀, ṣùgbọ́n àwọn játijàti kan ń bẹ tó jẹ́ pé kàńdá ni wọ́n, àwọn akéèrè igi bóbì orí kan tí máa jẹ́ kán gba orí ọlọ́pàá kan ló máa ṣẹ̀ ojú yẹn náà fi máa wo gbogbo ọlọ́pàá. Ẹ wá handle case láàrin oṣù 2, ẹ ṣe case yẹn tì, ẹ ṣe case yẹn tì. Máa dúpẹ́ pé àwọn tó jù wá lọ, àwọn tí wọ́n tó ga jù yín lọ, Ọlọ́run ṣe wọ́n ti handle, wọ́n ti take over case yẹn, wọ́n dẹ̀ ti ń wádìí bí sùn ṣe kú, bó lọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ sùn tó kú. Wọ́n ti ń wádìí, wọ́n ti ń ṣèwádìí ọ̀rọ̀ náà. Ẹ káàárọ̀. Wọ́n ti ń ṣèwádìí ọ̀rọ̀ náà léè tó sì dùn mọ́ wa nínú pé gbogbo iléeṣẹ́ ọlọ́pàá látòkè délẹ̀, Ọlọ́run ọba kò ní jẹ́ kó tán fún yín o. Ọlọ́run bá wa dúró tì yín o. Látòrí ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá pápátá, Ọlọ́run bá wa kọ́ yín máa sí, yọ́mọ bá wa dúró tì yín. Wọ́n yìí tí ẹ fẹ́ gbọ́ tí gbogbo táwọn èèyàn bá ti pariwo nǹkan síta lórí social media báyìí, wọ́n ti take over nǹkan yẹn. Inú wa dùn sí gbèsè yẹn tó yìí lórí Prince Muyiwa Adéjọbí, ọmọ ọba, ọmọ ọba lówù. Èyí náà, inú wa dùn. Ẹ ń ṣiṣẹ́ takuntakun, ẹ capable, ẹ capable. Ààyè tẹ́ wà yẹn, ẹ capable lórí ààyè wọn. Wọ́n ti sáré reheart, wọ́n ti kọ article, wọ́n ti kọ, wọ́n ti ìwé ti jáde, so news ti jáde. Ẹ̀ka wọ́n rí yín kán tó yàn yín sí PRO. Ẹ̀ka kò ní bàjẹ́ fún yín o. Prince Muyiwa Adéjọbí, kò ní bàjẹ́ fún yín. Ẹ máa ga sí ni, ẹ ní jáwálẹ̀ la, ẹ ní rogun àkóbá lẹ́nu sẹ́nà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ takuntakun níbi iṣẹ́ ọlọ́pàá, tẹ́ ń fọkàn kan ṣe, yàtọ̀ sí àwọn ẹni bí tọ́jà pé di ìbàjẹ́ náà ti ń jẹ níbi iṣẹ́ ọlọ́pàá, ẹ̀yin tẹ́ ń fọkàn kan ṣiṣẹ́ ọlọ́pàá, ẹ̀ ní jábọ́ láéláé, ẹ̀ dẹ́ tọ́ yín gbà, ẹ̀ sì ní rogun àkóbá pẹ̀lú ògo Ọlọ́run. Torí pé inú mi dùn bí mo ṣe rí ọ̀rọ̀ case Quadri tí mo rí nínú news pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá láti federal wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí, wọ́n ti gba case yẹn kó lọ́wọ́ àwọn dọ̀bọ̀dì yẹsà tá ń ṣe case yọ̀bọ̀yọ̀bọ̀, àwọn dọ̀bọ̀dì yẹsà, àwọn dọ̀bọ̀dì yẹsà tá ń ṣe case yẹn yọ̀bọ̀yọ̀bọ̀. So torí pé ọ̀nà tí Quadri náà gbà kú, ọ̀nà tá a gbà rí Quadri mọ́, ọ̀nà tó dùn wá jọjọ ni. Odidi ọmọ láì sẹ́ran, tẹran èèyàn gan bá sọnù á wá, tẹran bá sọnù á máa wá. Talk less of human being, odidi ẹ̀mí, odidi ẹ̀mí. Ṣé wọ́n pa ni? Sókú fúnra rẹ̀ ni? Sọ bọ́ omi ni? Kí náà fi pa? Ṣé wọ́n fọ̀ nǹkan mọ́ lórí ni? Wọ́n du lọ́rùn ni? Wọ́n rì mọ́lẹ̀ láàyè ni? A fẹ́ mọ̀. Gbogbo àwọn tó bá símọ́ lórí, ẹ bá wa parade wọn, ẹ parade wọn, ẹ parade wọn. Báwo láti rí gbọ́, láti kó, láti gbọ́ ro pé bóyá èèyàn kan pa odidi ọmọ táwa fọwọ́ra lórí, táwa jọ lọ bẹ́ẹ̀, torí pé ó jẹ́ pásítọ̀ láfi filẹ̀, láàfin ní sọ lórí ẹ̀, torí pé Quadri jẹ́ ó jẹ́ mùsùlùmí, pásítọ̀ pa ó pa Quadri. So ṣé yẹn láwa? Ẹ dákun, justice must be prevail in our society. Ẹ jẹ́ á máa wọ́nà tí ìdájọ́ òdodo máa gbà wáyé láwùjọ wa. Èyí ni ó jẹ́ kí á lè sùn, ká lè forí lé oṣù ká. Nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀ láwùjọ, tá a bá ti rí ìdájọ́ òdodo gbà, gbogbo àwa yòókù wa ṣèfo. Ẹni tó lódìdí èèyàn lénìí tí ọ̀rẹ́ nìkan kankan challenge ẹ̀, tó bá dọ̀la yóò lo 100 èèyàn o, ó máa lo 100 èèyàn o, ó máa lo 100 èèyàn. Ọdún tá a sì wà ń bẹ̀ yìí, ọdún oríire ni, ọdún ẹ̀san sì ni. Ọdún tá a wà 2025 yìí, ọdún oríire ni, ọdún ẹ̀san ni. Ẹ wo àṣírí bó ṣe ń tú, ẹ wo àṣírí bó ṣe ń tú. Ẹ̀yin náà, ẹ wo àṣírí bó ṣe ń tú, ẹ wo àṣírí àwọn pásọ̀, àṣírí àfáà bí ṣe ń tú, àṣírí pásọ̀ ń tú, àṣírí àfáà ń tú, àṣírí babaláwo ń tú. Ọdún ẹ̀san ni o, ọdún oríire sì ní fẹ́ni tí bá ń ṣe dáadáa. Ìpànìyàn ọwọ́ wọ́pọ̀ láàrin pásítọ̀. Tẹ́ ẹ bá ijó láti gbọ́ pé babaláwo, àwọn babaláwo náà ń ṣe sisi wọn o, ṣùgbọ́n kọ̀pọ̀ tó títí àáfà àti pásítọ̀. Ẹ máa ń tọ́jà kejì àáfà àti pásítọ̀ pọ̀ ojú pé títí àáfà àti pásítọ̀ yẹn, Ó rọrùn láti ṣe. Kí ló jẹ́ ó rọrùn? Ojú pé àwọn ọmọ aráyé ti fi ọkàn tán àáfàá, wọ́n ti fọkàn tán pásítọ̀, so wọ́n ti nígbàgbọ́ pé ibi táwọn ń lọ yìí, ọkàn àwọn balẹ̀, nǹkan kò ní í sà wọn, because ẹni tó yẹ kó gba àwọn nínú ìṣòro ni. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ń lọ sọ́dọ̀ ọ̀tá èèyàn, èèyàn ti prepare rẹ̀ pé gbogbo nǹkan tó bá lè ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ ńbẹ̀, pé ibi tí mo ń lọ yìí ó tọ́lọ́ máa ní kí n bọ̀ ni. Ṣùgbọ́n ọkàn àwọn tí wọ́n ń lọ sọ́dọ̀ àfáà àti pásọ̀, ọkàn wọn balẹ̀ débi pé wọ́n bìlí pé táburú kan bá ń lé àwọn àbọ̀ gan, ibẹ̀ yẹn ni aburú yóò ti padà. So ọwọ́ àmọ́ jẹ́ wọ́n á ti wá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá gbàgbéra, wọ́n á ti fọkàn tán àfáà yẹn tán, wọ́n á ti fọkàn tán pásítọ̀ tán. Lójijì lójijì ni wọ́n á kàn fọ́ nǹkan mọ́ wọn lórí. Ẹjẹ tó já sí nǹkan, ọ̀pọ̀lọpọ̀ tí máa ń lọ síwé odò táwọn sọ pé ìwẹ̀ odò lọ fẹ́ wẹ̀ o kankan, ìwọ tí wọ́n bá ti mú lọ wẹ̀wẹ̀ odò, má jẹ́ kán fi nǹkan bọ̀ ọ́ lójú o. Ibi tí wọ́n ti ń wẹ̀ ìwẹ̀ odò fẹ́ lòmíì, ibẹ̀ náà ti máa dún ẹlòmíì lọ́rùn o. Àìmọye cases bẹ́ẹ̀ láti gbọ́ òtán ní ibi tí ọ̀rọ̀ yín kù sí, ìwẹ̀ odò lẹ́fẹ́ lọ wẹ̀ báyìí. Tá bá ti wá mú débi ìwẹ̀ odò, ibi wọn bá ti ń tí wọ́n bá ti ń wẹ̀ fún ẹ pé wọ́n á fọ yẹn, wọ́n á fọ orí náà ni wọ́n á kọ́kọ́ fọ. Ibi wọn bá ti ń fọ ojú fún tán, fọ orí báyìí, ọṣẹ ò kò sí bí ọṣẹ ó ṣe máa dà sí yẹn lójú tẹ̀yìn ò ní díjú. Ibi ọba ti díjú, ibẹ̀ náà ti yín lọ́rùn tàbí kan ti dùn lọ́rùn. Àwọn cases àti rírú àwọn cases bẹ́ẹ̀ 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 lẹ́yìn tán sọ pé wọ́n fẹ́ lọ wẹ̀wẹ̀ odò fún, tí wọ́n á dé etí odò, tó jẹ́ pé etí odò yẹn ni wọ́n á ti yìnbọn fẹ́ lòmíì lẹ́yìn etí odò yẹn, ibi odò yẹn, ibi bá ti ń wẹ̀wẹ̀ odò fẹ́ lòmíì, ibẹ̀ náà ti du lọ́rùn ọ̀nà ilé tí ò ní mọ̀. Kí ló dé? Kí ló dé? Ẹni agbójú okùn lé kò jẹ́ ní agbámọ́. Kí ló dé tó jẹ́ pé àwa tí àwọn èèyàn fọkàn tán láwùjọ mọ́, àwa la wá ń jàǹbá àwọn èèyàn? Àfáà ni lọ́wọ́ ń pa èèyàn bí ẹni pa ẹran. Babaláwo gùn ò lè pa èèyàn bí àfáà yẹn ṣe pa èèyàn. Justice for Lawal Hafsat Yetunde. Justice for Yetunde Hafsat Lawal Yetunde. Ẹ wo bí wọ́n ṣe pa ọmọ yẹn, gbogbo wa náà la bímọ. Olórí ibú èèyàn ni yóò kànú àáfàá yẹn, ni yóò kànú àáfàá yẹn, ni yóò kànú rẹ̀ pé ẹ dákun, ẹ ṣàánú ẹ. Ẹni ọba ló ń bẹ̀bẹ̀ fún àáfàá yẹn lẹ́yìn, wàláì kírímìnà ni, ó yẹ kán mú òun náà, ó yẹ kán àrẹ́sì ẹ̀. Gbogbo ẹnikẹ́ni bọ́dì tó bá ti lè bẹ̀bẹ̀ fún àáfàá yẹn, ó yẹ káwọn ọlọ́pàá kan máa sọ àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ wá. Gbogbo ẹni tó bá ti wá tó yẹ pé ó wá níwàá pé ó wá fẹ́ bẹ̀bẹ̀ fún àáfàá yẹn tàbí ó fẹ́ gba béèlì rẹ̀ ni, kán sì máa àrẹ́sì àwọn náà, kán lọ́ máa sáàṣì inú ilé wọn, kán lọ́ máa sáàṣì inú ilé wọn. Àwa àáfàá làwa àdẹ tó jẹ́ pé tá a bá ń lọ, tá a bá ń drive lọ lójú pópó, àwọn ọlọ́pàá máa dá wa dúró, wọn á máa sáàṣì gbogbo inú ọkọ̀ wa. Látijọ́ tí pásọ̀ àtàfáà bá wà lójú títì tí wọ́n gbé ọkọ̀ dání tí wọ́n lọ, tí wọ́n bá pàdé àwọn ọlọ́pàá tàbí àwọn òṣìṣẹ́ ìjọba tán wà láàrin títì tí wọ́n ń ṣiṣẹ́ road safety ni, tọwọ́tọwọ́ ni wọ́n á fi páàsì àwọn àfáà pé àfáà ni, àfáà sàmà lẹ́kùn, ẹ máa lọ, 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 ẹ máa lọ. Lẹ́nìí, ẹni tí àwọn ọlọ́pàá ń dá dúró jù lórí títì tí wọ́n ń sáàtì mọ́tò wọn jù ní àáfàá àti pásítọ̀. Kí ló fà á? Ìpànìyàn yìí náà ni. Kí pásítọ̀ kó fẹ́ ṣe awọ́rò eléyìí tí ìjọ fi máa kán, òòrí ẹran sawọ́rò mọ́, òòrí ẹlẹ́dẹ̀ sawọ́rò mọ́, òòrí ajá sawọ́rò mọ́, ọmọ ènìyàn lọ́wọ́ á kù tó fi ń sawọ́rò. Ẹlòmíì ọdẹ, pásítọ̀ mi ọdẹ, iye pílà tó bá wà nínú ṣọ́ọ̀ṣì, ó ní iye èèyàn kọ̀ọ̀kan tí wọ́n fi tí wọ́n máa rì mọ́lẹ̀. Iye ẹnu ọ̀nà tó bá wọnú ṣọ́ọ̀ṣì míì, iye ẹnu ọ̀nà yẹn, ó ní iye èèyàn tó máa rì mọ́lẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́sálásí láwọn ìjọ àwọn tó ń dájọ́ lẹ̀ tá jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí yẹn yẹn kankan lẹ́ o, ìyẹn pásítọ̀ nìkan ni mo dá rẹ̀ tọ̀rọ̀ mi sí o. Gbogbo àwa ẹlẹ́sìn tá a gbé ẹ̀sìn dání, kí la fẹ́ sọ àwùjọ dà? Mi yọra mi kó ń bẹ́ o, torí kò sẹ́ni tó mọ́ o. Ṣùgbọ́n Gbogbo ẹni tí bá ti ń bá wọn lo part èèyàn láyé, wàláhì, yọ ṣẹ̀sìn kó tó kúrò láyé, yọ ṣẹ̀sìn tọ́wá táṣìírí ẹ̀ bá wá bò, torí ikú rédèrèdè lónú òkú o. Gbogbo ẹni bá ti ń lo part èèyàn, ikú rédèrèdè lónú òkú o. Reason nìyẹn tí mi ń lọ́rẹ̀ẹ́ àfa, torí àkóbá báyìí náà ni, torí pé gbogbo àwọn tí ń rìn pẹ̀lú ọmọ yẹn, Abdulrahman, ọmọ tó pààyàn yẹn, àfa tó pààyàn yẹn, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ ń rìn, gbogbo wọn, mo fi àsìkò yìí rọ IGP, Inspector General of Police, mo fi àsìkò yìí rọ̀ wọ́n kí wọ́n dákun, abẹ̀ wọn ni. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ fún Abdulrahman tí wọ́n jọ ń rìn, ẹ dákun, ẹ arrest àwọn náà, kẹ́ẹ̀dẹ̀ sí thorough thorough investigation nípa àwọn tí ń bá rìn, àwọn tí ń bá rìn. Téèyàn ọba pààyàn rí, ọmọ yẹn mọ ẹran kun. Téèyàn ọba pààyàn rí, kò ní kún èèyàn wẹ́lẹ́wẹ́lẹ́ bó ṣe kún yẹn. Èmi ò ní gbàgbọ́ pé àkọ́kọ́ rẹ̀ nìyẹn. Èmi ò ní gbàgbọ́ pé number one rẹ̀ nìyẹn. Gbogbo àwọn tí ọmọ yẹn ń bá rìn, mo fi àsìkò yìí, mo fi bẹ̀ ọ̀gá ọlọ́pàá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dákun, abẹ́yìn ni, ẹ ṣiṣẹ́ yín. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ fún Abrahamu nìyẹn, ẹ dákun, ẹ arrest wọn, ẹ arrest wọn, kẹ́ẹ̀dẹ̀ ṣe kínní, kẹ́ẹ̀dẹ̀ bá wa ṣèwádìí, torí pé fọ̀rẹ́ rẹ hàn mí kí n máa rú èèyàn tó o ṣe. Reason nìyẹn tí mi fi lọ́rẹ̀ẹ́. Mi ń lọ́rẹ̀ẹ́ mi inú kankan tí mò ń wá lọ, mi ń sì lọ́rẹ̀ẹ́ tí ń wá mi wá, mi ń lọ́rẹ̀ẹ́ inú àfa, torí àkóbá báyìí náà ni. Mi ń lọ́rẹ̀ẹ́ inú àfa, mi ń lọ́rẹ̀ẹ́ tẹ̀lé rí mi àtẹ̀yàn kan lórí social media àtàjọ wájọ́ nìkájọ wa mọ káàkiri kẹjọ mọ rí alóde. Èmi ṣe reason nìyẹn. Torí kíni reason tí mi fi lọ́rẹ̀ẹ́? Ẹ̀rù nǹkan báyìí náà ní máa bà mí pé ẹni tó ń bá rìn tó ọmọ kọ̀kọ́ rẹ̀ ò ní mọ, ẹlòmíì ò ní sọ fún ọ, yóò wàá rí ní gbangba báyìí, gbangba rẹ̀ máa dáa, ṣùgbọ́n ẹlòmíì human slaughter ni nínú àfa, manslaughter làáfà mi, manslaughter òní pásítọ̀ mi tá ń ta eré èèyàn gidi ni o, wọ́n fi ń ṣiṣẹ́ ni o, tá ń tà á, wọ́n ń ta ẹrin èèyàn gidi. Kò sínú òòlù náà tí ò sí àwọn tí wọ́n ń ta ẹrin èèyàn bẹ́ẹ̀. Kò sínú òòlù náà tí ò sí àwọn tí wọ́n ń ta ẹrin èèyàn níbẹ̀. Wọ́n ní ẹ̀ka káàkiri, wọ́n ní kíni, wọ́n ní ẹ̀ka káàkiri. Ẹlòmíì nínú ìlú míì, pásítọ̀ àtàfà, wọn wá ní àwọn ẹ̀ka tán bá wá nìyẹn. Ẹ lè bá babaláwo nú àwọn tí wọ́n kẹ́ ẹ tó lè rí babaláwo. Ẹ̀yin ẹ lọ́ máa gbọ́ ìròyìn pé wọ́n pààyàn, wọ́n fi yàn sògùn owó, ká tó sọ̀rọ̀ pé babaláwo kan láti dákọ̀ àfáà bíi méjì mẹ́ta, pásítọ̀ bíi méjì mẹ́ta. Wọ́n ti dákọ̀ àfáà bíi méjì mẹ́ta, pásítọ̀ bíi méjì mẹ́ta. Tipátipá la fi rí babaláwo kan méjì nínú àwọn tí wọ́n ń lu ẹrin èèyàn. Ẹni tí ń lu ẹrin èèyàn jù lẹ́nìí, àfáà àti pásítọ̀ ni. Tẹ́ bá ti ń gbọ́ abẹ̀bẹ̀, àtẹ́lẹwọ́ náà, ẹ fi abẹ̀bẹ̀ sí, ẹ fi kinní kan sí, ẹ oríṣiríṣi slang fún wọn ti wá sọ ẹ̀yà ara èèyàn, ẹ̀yà ara èèyàn wá cheap, ó cheap ju ẹran màálù lọ. Ẹ̀yà ara èèyàn ó cheap ju ẹran màálù lọ. Ẹ̀yà kọ̀ọ̀kan ó ti wá ní slang tí ń jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn, lọ́dọ̀ àfa, lọ́dọ̀ pásítọ̀. Inú ayé yìí náà ṣé pé a fẹ́ lórúkọ yìí náà, lórí pé a fẹ́ kọ́lé, lórí ilé tá a fẹ́ kọ́ yìí náà, lórí pé a fẹ́ lo ọkọ̀. Ah, wàláì, kò sí bá a ṣe lè pẹ́ láyé tó a pẹ́ lọ́rùn jù bẹ́ẹ̀ lọ. Man raha minkum, man raha minkum munkaran falyughayyirhu biyadihi wa man lam yastati fabilisanihi fa in lam yastati fabiqalbihi. Tẹ bá rí nǹkan kan Anabi Muhammad sallallahu alaihi wa sallam, tẹ́ ẹ bá rí nǹkan kan láwùjọ tí ò da, anabi sọ fún wa, ó sọ fún àwa àfáà, ntí ó bá da láwùjọ, ẹ fi ọwọ́ yín kọ nǹkan yẹn. Tẹ́ ẹ bá lágbára, fàyín lámúyẹ́ sàtí, tẹ́ ẹ bá lágbára láti fi ọwọ́ kọ́, fábílìsání, ẹ fi ẹnu kọ́. Tẹ́ ẹ bá lágbára láti fẹnu kọ́, fábíkọ́líbí, ẹ fi ìmánì, ẹ fi ìgbàgbọ́, ẹ fi ẹ̀mí yín, ọkàn yín kọ̀ọ̀kan yẹn. Abrahaman ó ní ohun ọ̀pààyàn rí, accepted. Ẹ jẹ́ á gbọ́ o, ẹ máa gbọ́rọ̀ yìí o. Abrahaman lóhun ọ̀pààyàn rí, ó ní ó lákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ máa gbẹ́jọ́ wèrè kọ́ ní òròjọ́, wèrè kọ́ ní ọ̀dà o. Ẹ máa gbọ́ ẹjọ́ tí wèrè ara ọmọ yẹn, ọmọ apààyàn ọmọ yẹn, kírímìnà yẹn, ẹ máa gbọ́ ẹjọ́ tó rò ó. Ó lóun ọ̀pààyàn rí. Ẹni tó rí ní Facebook tó ọdẹ lọ́ọ̀ rẹ̀ wá sílé ẹ for the first time, ọlọ́ọ̀lọ́ ra ń jẹ fún kó tó dé, ó ti ń gas. Nígbà tó ń gas yẹn, kí ló tó fariwo ta kọ́ ọ pariwo pé gbogbo ẹ̀yà ara ayé, ẹ̀yin ara ẹ gbà mí o, títí tó fi kú. Ọwọ́ á kú, ọwọ́ á gbé tébù síjọ́ yẹn náà lórí tébù tó fi kún ọmọ yẹn. Ibo ló ti rí tébù yẹn? Tébù yẹn ti wà níbẹ̀ tipẹ́, ó ti fi pààyàn tipẹ́. Ẹ dákun, ẹni tó lókù sí ọlọ́dọ̀, tẹ́rù bá bà ẹ́, ó yẹ kó lọ sọ́nù lódìdí ni o. Tó bá jẹ́ pé ẹ̀rù bà ẹ́, ọ̀ mọ bó o ṣe lè ṣe mọ́, ó yẹ kó lọ sọ́nù lódìdí tàbí kó o sákòónú ilé yẹn, kó o fi ọmọ yẹn lẹ́ẹ̀bẹ̀, kó o wá sá lọ. Ìgbà yẹn láà sọ pé ẹ̀rù bà ẹ́, ọ̀ mọ tó ń ṣe, ọ̀ mọ tó fẹ́ ṣe mọ́. Nínú kó o gbé ọmọ yẹn, nǹkan méjì ló rọrùn láti ṣe fún ẹ. Tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ yẹn wá, ó dẹ̀ kú sí ọlọ́dọ̀, nǹkan méjì ló rọrùn láti ṣe fún ẹ. Nínú kó o gbé ọmọ yẹn, kó o wò pé kó o dì sínú àpò, kó o lọ sọ́nù. Nínú èròǹgbà tó lè rò tó lè wá sí ẹlẹ́mìí nìyẹn, pé kó o dì sínú àpò, kó o lọ sọ́nù. Àkọ́kọ́ nínú rẹ̀ nìyẹn o. Nínú tó lè wá sí ẹlẹ́mìí nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì ni pé bó o lọ ti fẹ́ lọ sọ ọmọ yìí nù, odidi èèyàn, tẹ́rù ń bà ẹ́. Ẹlẹ́ẹ̀kejì wa ni pé ó finú ilé yẹn lẹ̀, ó sá lọ, wà sá lọ látara ìbẹ̀rù. Ẹ̀rù kọ́ ló bà ẹ́ o, ẹ̀rù bà ẹ́, ọdẹ mú àdá, ọdẹ nkóyàn, ọdẹ gé orí lọ́tọ̀, ẹ̀rù dẹ̀ ń bà ẹ́, ẹ̀rù ń bà ẹ́ o. Ọdẹ mú àdá, ó gé ọwọ́ lọ́tọ̀, ẹ̀rù ń bà ẹ́, ọmọ tó fẹ́ ṣe mọ́, ọmú àdá ó kó fún lọ́tọ̀, ẹ̀rù ń bà ẹ́, ọmọ tó fẹ́ ṣe mọ́, ọmọ àdá Ọyọ ẹsẹ̀ lọ́tọ̀, ẹ̀rù dẹ̀ ń bà ẹ́, ọmọ tó fẹ́ ṣe mọ́, ọmọ àdá Ọyọ kíndìnrín lọ́tọ̀, Ọyọ apá, ọyọ ọwọ́, Ọyọ ọrùn lọ́tọ̀, ẹ̀rù dẹ̀ ń bà ẹ́, kò ní ragbá fún ẹ. Ìka èèyàn ni ẹ́, ọ̀dájú ni ẹ́, ìka èèyàn ni ẹ́, kò ní ragbá fún ẹ, kò ní ragbá fún ẹ. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ nú àfa o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tá a bá yẹn kì í sáàfà, táwọn ọmọ ẹgbẹ́ sáàfà, wọ́n pọ̀ bẹ́ẹ̀ nínú àfa. Ẹ̀yin ọlọ́pàá, ẹ dákun, ẹ lọ ẹ máa ṣáàtì inú ilé ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀yin ọlọ́pàá, ẹ lọ máa kódà níbi tí ọ̀rọ̀ pásítọ̀ àtàfà ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọlọ́pàá kan ṣàìdé máa lọ ṣáàtì náà. Ó yẹ kó ti máa ṣẹlẹ̀ gan báyìí. N tí ń bẹ nínú ilé àfáà mi, ẹ sọ pé babaláwo mi ò nínú ilé, babaláwo mi kò nínú ilé. Tẹ́ ẹ bá dénú ilé àfáà mi, oríṣiríṣi àwọn nǹkan, àwọn èṣù ní kíníkan ní egungun ní níta àfáà mi ṣẹ́ sínú yàrá tó faṣọ bò, ntẹ́ ntí wọ́n fi ẹ̀jẹ̀ èèyàn tí tó yẹ pé iná fi ń bọ́ ń bẹ́ẹ̀ o, ntọ́ yẹ pé wọ́n ẹ dẹnu ilé àfáà mi ní kọ̀rọ̀ yàrá nu ilé àfáà mi, ẹ mọ̀ pé sáàfáà sì lélẹ̀ ṣá. Ẹ dẹnu yàrá pásítọ̀ mi, ẹ dẹ kọ̀rọ̀ yàrá ẹlòmíì, yóò lè sùn lé àfáà sí lè sùn lé, pásítọ̀ sí lè sùn lé.
Àfáà ṣe sọ pé òun lájé ńlé, pásítọ̀ ṣe sọ pé òun lájé ńlé nínú ayé yìí náà. Ṣé Tájúlì Àdábì lájé ńlé? Ṣé Tájúlì Mọ́mìnì lájé ńlé? Ṣé Jésù Kìrìsì lájé ńlé? Sólésù ńlé? Sànàbí Muhammad lẹ́sù ńlé? Káàfọ́ ọmọ ló máa káàfọ́ ọmọ ṣẹ́ èṣù sínú yàrá, káàfọ́ ọmọ bọ̀gún fún yàn. So ọmọkùnrin yẹn dá ọmọ kírímìnà yẹn, Abdulrahman yẹn, èmi ń rọ, mo fi àsìkò rọ Commissioner of Police Kwara State, mo sì ń fi àsìkò yìí pé ẹgbẹ́ tó kun tán jẹ́ IGP fún gbogbo ọ̀gá ọlọ́pàá pátá, gbogbo ọlọ́pàá pátá, mo sì ń fi àsìkò yìí rọ PRO wa, Prince Muyiwa Adéjọbí, PRO tó mọṣẹ́, tó mòye, torí rẹ̀ dẹ̀ pé ní bàbá náà. Ẹ dẹ́kun, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, wọn gbọ́dọ̀ dọwọ́ bò ó. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, justice must prevail, justice must be done on this case, justice must be done on this case. Ẹni ọba pààyàn, dandan ni ká pa òun náà o. Ọ wá sọ́dọ̀ ẹ, ó kú. Ẹ̀hẹ́n, tó bá kú sí ẹ lọ́dọ̀, ó yẹ kó o gbé kó lọ. Tí ẹ̀rù bá ń bà ẹ́ pé, ah, mo ti dáràn, ọmọ ìkú sí mi lọ́dọ̀, ó yẹ kó o gbé kó lọ sọ́nù. Nígbà tí wàhálà bá wá ṣẹlẹ̀, ibi tó sọ́nù sí, ibẹ̀ ló wà mú ọ lọ. Àwọn èèyàn ó sì máa bọ̀ pé, nígbà tí ó lè kú sí lọ́dọ̀ lóòótọ́, ó lè ṣe gbà ó lè so. Tí èèyàn ọ̀bà wá rí bẹ́ẹ̀, ó yẹ kó o sá lọ, kó lè kó o fòkú ẹ̀ lẹ́ẹ̀nù lé ni. Kéèyàn ó mú ọ̀bẹ àtàdá kọ́ máa kún ọmọnìyàn bí ẹni kunrán, ó ti ń ṣe tipẹ́ o. Kẹ́rù ọmọ báyàn, ẹ̀rù ọba ẹ, ẹ̀rù ọba ẹ o, tó sọ pé ẹ̀rù ń bá ẹ, ẹ̀rù ọba ẹ, ìkànnì ẹ, ìkànnì ẹ, ìkànnì ẹ, ògo òdílé kan lọ́rán lọ sọ́run yẹn. Ìkànnì ẹ, ìwọ náà ò sì ní lọ, ò ní lọ scot free, ò ní lọ. I'm a comrade. Gbogbo tó bá ti jẹ́ ìwà àbàjẹ́, èmi lòdì sí. Mi ì dẹ̀ ní pọ̀n lẹ́yìn irọ́ láíláí, mi ì dẹ̀ ní support irọ́ láíláí, no matter what. Nígbà tí ọba ẹlẹ́wọ̀n, ex ọba, ex convict, ọba tó ẹsẹ̀ tẹ̀wọ̀n dé, nígbà Sẹ̀míù tó fọyàn létí, tó dáràn ní Ifọ̀, Ọlọ́run ló mọ iye èèyàn tí Sẹ̀míù náà ti pa, Ọlọ́run ló mọ iye èèyàn tí ó ti rán lọ sọ́run. Nígbà tí tiẹ̀ ṣẹlẹ̀, gbogbo ọlá jáde nínú ẹni tó jáde, torí pé mo kórìíra ìwà àbàjẹ́, mo kórìíra kéèyàn máa tẹ̀ tó èèyàn mọ́lẹ̀, mo kórìíra kéèyàn máa nìyàn lára. Nígbà tó ṣẹlẹ̀, ẹ ṣe bí bàbá yẹn bàbá mi ni. Ọlọ́run sì ní jẹ́ kí Sẹ̀míù, Ọlọ́run ní jẹ́ ó dórí ipò mọ́ láéláé, kò ní í débẹ̀ mọ́ láéláé. Tó bá débẹ̀, á jẹ́ pé àwọn ìjọba náà ń kún ìwà àbàjẹ́ lọ́wọ́ ni, torí pé wàhálà tí àwọn tí wọ́n ti dá sọ̀rọ̀ yẹn, tí Sẹ̀míù bá padà dórí àpèrè yẹn, èyí tí yóò fojú wọn rí, èyí tó bá fojú wọn rí, ó túmọ̀ sí pé àwọn àgbọ̀dọ̀ jẹ́ kí Sẹ̀míù débẹ̀ mọ́. Tó bá fi débẹ̀, yọ ràn ro, yóò sì gbẹ̀san, yọ ràn ro, yọ gbẹ̀san. Wàhálà tí Sẹ̀míù tún máa wá padà dá sí Ifọ̀ yóò kọjá títí àkọ́kọ́. Sí àmọ̀ pé ló ti ń ṣe, ó ti ń mú jẹ? Ẹni ọba ti ń lọ sẹ́ẹ̀lì tí ń padà tí ń dé, tí bá ń lọ sẹ́ẹ̀lì tí ń padà tí ń dé, ọ̀yà pàdánù ni, torí pé ó bá ti ń lọ tí ń dé náà ni ó ṣe ni ó sì ní criminality rẹ̀ ó ṣe máa gba ráǹkì sí. Abrahamu wàá wò sùnsùn, ọdẹ mi, ọmọ ọlọ́mọ légbodò, ọmọ ọlọ́mọ, ọmọ àwọn kan. Ah, ò ní bọ́m̀bẹ̀ o, ò ní bọ́m̀bẹ̀ o. Yóò wọlé àwọn tán bí ọ, ò ní bọ́m̀bẹ̀, torí pé àwọn tán bí ọ, àbí táwọn tán bí ọ bá ṣerú ẹ̀rí lókù. Yóò wọlé àwọn tán bí ọ, ò ní bọ́m̀bẹ̀, torí pé ọba àwọn lójú jẹ́, ọba kódà o tún ba Ìlọrin lójú jẹ́, ọba àwọn tó bí ọ lójú jẹ́, o tún ba Ìlọrin lójú jẹ́, torí pẹ̀lú Ìlọrin kì í ṣe ìlú fìdínà bá ìlú Ìlọrin.
Í ṣèlú jàgídíjàg, ìlú tó jìnnà síná tó sún màálìjánà, Ìlọrin ni ìlú tó jìnnà síná tó sún màálìjánà, ìlú tó jìnnà síná tó sún màálìjánà. Ibẹ̀ ni ìwọ Abdulrahman ló ti kọyàn bí ẹni kúnra sórí pé ó ìsọmọ rẹ, ọmọ àlè ni ẹ, ọba ìlú Ìlọrin lójú jẹ́, ọba ẹbí rẹ lójú jẹ́. Yóò wọlé àwọn wòlíì tí wọ́n tẹ ìlú Ìlọrin dó, ò ní bọ́m̀bẹ̀. Yóò wọlé àwọn tán bí ọ tọ́ ọba lójú jẹ́, ò ní bọ́m̀bẹ̀, ò ní bọ́m̀bẹ̀. Ọ̀rọ̀ tí n ti ń jẹ́ ìwà àbàjẹ́ láwùjọ, n tí gbogbo wa gbọ́dọ̀ jọ pawọ́pọ̀ láti lé jìnnà, láti lé wọ̀gbẹ́ni. Ó ti tá àkó káwọn àwọn ọlọ́pàá kan máa lọ search inú ilé àfa láìrò tẹ́lẹ̀. Kò ní ìdí kan máa gba search warrant, kákan lọ máa bọ́ọ̀sì ilé àfa lójijì, ẹ máa bá oríṣiríṣi nǹkan. Ó ti tá àkó báyìí. Ẹ̀yin ọlọ́pàá, ẹ dákun, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ fún àwọn ọlọ́pàá láṣẹ. Gbogbo ẹni ọba ti jẹ́, tó bá ti jẹ́ àáfàá ni o, pásítọ̀ ni o, ẹ fún àwọn ọlọ́pàá láṣẹ ká lọ́ọ́ máa bọ́ọ̀sì wọn anytime láì gba warrant, láì gba warrant. Wàláì, àṣírí ó tú, àṣírí máa tú. Wàláì, tá bá lọ bọ́ọ̀sì ẹlòmíì lójijì, ẹ sọ pé ah, so àáfàá yìí pẹ̀lú ṣe ń ṣe ládùúgbò yìí, àṣé ìyẹn dandan ni, torí pé wọn lọ máa bọ́ọ̀sì, wọn lọ máa bọ́ọ̀sì àáfàá mọ̀lẹ́ lójijì àti pásítọ̀ mọ̀lẹ́ lójijì ní ọ̀jẹ̀ kẹ́ ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ o, ní ọ̀jẹ̀ kẹ́ ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ o. Gbogbo àwọn ọ̀rẹ́ ọmọ yẹn ṣe àwọn ọ̀rẹ́ Abdulrahman, àáfàá Abdulrahman, àáfàá ni, ẹ má sọ fún mi pé ìsàfà. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀, ó yẹ kí wọ́n arrest wọn, ó yẹ kí wọ́n arrest wọn, ká fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Kì í sọ kò léjò nìkan, ọmọ yẹn ti ń ṣe tipẹ́. Abrahamu ti ń ṣe tipẹ́. Eléyìí kọ́ máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ìwọ tó ń lo orí èèyàn tó jẹ́ ẹlòmíì ẹ lè fún un níṣẹ́. Iṣẹ́ tí ó bá ti ní páàtì èèyàn nínú, ẹlòmíì ò lè ṣe. Yóò sọ fún yín pé kò ní iṣẹ́ yẹn, ò ní peak, iṣẹ́ yẹn à kò ní peak. Ṣùgbọ́n ẹ̀yin ẹ sọ fún un pé iṣẹ́ yìí o, ó dà, ó ní orí èèyàn nú o, ó ní ọkàn èèyàn nú o. Ìgbà yẹn lọ́ba sọ pé iṣẹ́ yẹn máa da, ó máa peak. Iṣẹ́ tí ẹlòmíì, iṣẹ́ tí ó bá ti lọ sínú, kẹ́ ẹ sọ fẹ́ lòmíì pé yóò fọtí lò nínú àfa. Àfa àṣẹ máa lò sẹ́ kọjá pé àfa àṣẹ máa wá iṣẹ́ tán fọtí lò kiri. Àfa mi àwa mutí yó tán, wọ́n ní jásíbù gbà àfa. Nígbà àfa àbá mutí yó tán tó ń ṣe tàgétàgé lójú mólúdì, tá a fọ́n ti ṣe tàgétàgé, ẹ̀wọ̀n àní jásíbù gbà àfa. Irọ́ burúkú, irọ́ burúkú. Àfa ṣe máa bá wọn wá iṣẹ́ tán fọtí lò kiri. Iṣẹ́ tán fọtí lò yẹn, fómi lò ó, wàláì yóò ṣiṣẹ́. Ẹ́ fomi ọsàn wẹ̀wẹ́ lò, fóyín lò, ọmọ àṣìṣe. Àwọn àfa yìí gangan náà wàá sọ fún ọ pé iṣẹ́ yìí o, tó ọba ti fọtí lò, kò ní ṣiṣẹ́ o. Látọ̀dọ̀ àfa, látọ̀dọ̀ àfa. Ntí ò ta páàtì yóò lo, ó ń lo páàtì. Ntí ò lo páàtì, ó ń ṣe 419. Ìjọ wàhálà rẹ̀ bá dé tẹ́ ẹ̀ẹ́dẹ̀jọ́ rìn, wọ́n sọ pé àfa kan báyìí náà ti máa wá lọ́jọ́ rìn, wọ́n jọ ń ṣe ní ẹjọ́ lọ́mú ọ. Ṣé ẹ rí i pé ńlá ń sọ pé àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ Abrahamu nísìnyí, wọ́n ní láti arrest wọn.